Ẹ jẹ́ kí n tún kí wa káàbọ̀ padà sórí ìkànnì yìí. Gist Entertainment ni wọ́n máa ń pè bí o, Saheed Òṣùpá for MC Olúọmọ. Tẹ́ ẹ bá ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí for the first time, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ like, kẹ́ share, kẹ́ drop comment yín bó ṣe ń lọ láwùjọ òṣèré. Ó ti yá, ẹ jẹ́ a jọ gbádùn ẹ̀.
Àfi ọ̀rọ̀ tá la bá pọ̀ ṣe sí tí ọba ṣòlóṣì tó ṣòṣì bí iṣẹ́. Aṣọ fún kò gbà kó yẹ ṣòṣì bí iṣẹ́. Àwọn tó yẹ ká tún sọ fún kó yẹ ṣòṣì bí iṣẹ́. Àwọn tó sọ fún wọn fi sílẹ̀ ó ṣòṣì lè rẹ̀ṣẹ̀ wo. Ìgbà tó wà ní olóṣì wọn wá kí ibẹ̀ ṣàmàjẹ́. Lórí tẹlifíṣàn wọn wá kí ibẹ̀ ṣàmàjẹ́. Lórí rédíò wọn wá kí ibẹ̀ ṣàmàjẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọ òṣì ló ṣe. Òwúrọ̀ mi tó jata tó jata mi tó jata mi. Ọ̀rẹ́ mi tó jẹyọ tó jẹyọ mi tó jẹyọ mi. Tó jáde tó fi jata tó jata mi tó jata mi. Tó dẹ̀jẹ̀nu tó fi jẹyọ tó jẹyọ mi tó jẹyọ mi. Àti báwa dẹ̀wọ́ ló fi bà mí jẹ́. Ajàpá ló lókun ló fi pẹ̀kú. Àgbògbò ẹnu ọ̀tá o, ìyókò tá mi. Wọ́n ní kí sọ fún sọ́jà kó má bà mí. Ẹ̀yà lọ débi ló bàbá. Mo lè ní kí sọ. Àwọn tánìkan ò mọ̀, mo máa nà bí Pàṣọ nínú olórí fújì o. Mo máa nà bí Òṣùpá sáré dán bábà ọ̀rọ̀. Àbáṣidó ọba aláṣàkáṣà. Mo máa nà bí Bàrúsátì kọ́lọ́mbà ní fọ̀rùn kẹ́wọ̀n. Àwọn tó jáde látara àwọn sàábé mi. Ìmísí ànábì òṣè fi wé ti sọ àbà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn tó tẹ̀lé.
Àrò lè sáàpù yẹ́wì nìkan, ìwọ nìkan, jẹ́ kó rí ẹ.
Ìwọ tó ló fẹ́ gbàṣẹ Òṣùpá ṣe iṣẹ́ tó lọ fẹ́ Òṣùpá sófin rán ẹ.
Ọgbówó
Ó fẹ́ gbàṣẹ Pàṣùpà ṣe iṣẹ́ tó lọ fi rán Pàṣọ sófin rán ẹ. Ó fẹ́ gbàṣẹ Barrister ṣe iṣẹ́ tó lọ fi rán Bàrí sófin rán ẹ. Ọmọ ohun tánìkan ò mọ ohun mo máa nà bí Pàṣọ nínú olórin fújì o. Àná bí Òṣùpá sáré dán.
Bàbá ọba.
Àbáṣidó ọba aláṣàkáṣà orí. Mo máa nà bí Bàrúsátì kọ́ lọ́ba ní fọ̀rọ̀ kẹwọn. Àwọn tó jáde látara àwọn sàábé mi. Ìmísí ànábì òṣè fi wé ti sàwábà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn ẹ̀ tó tẹ̀lé.
Sọ̀rí elégbé bókù wọn nìkan.
Tó bá fẹ́ gbàjọba Pasuma, ìwọ náà lọ gba ìmísí lọ́gbà. Tó bá fẹ́ gbàjọ lọ gba ìmísí ẹ nímísí ẹ ṣe bí wèrè kiri. Oyin tààlà bí Pasuma o, oṣù wa. Mo máa ń tánìkan ò mọ mo máa nà bí Pàṣọ nínú olórí fújì o. Mo máa nà bí Òṣùpá sáré dán bábà ọ̀rọ̀. Àbáṣidó ọba aláṣàkáṣà o. Mo máa nà bí Bàrúsátì kọ́lọ́mbà ní fọ̀rùn kẹ́wọ̀n. Àwọn tó jáde látara àwọn sàábé mi. Ìmísí ànábì òṣè fi wé ti sọ àbà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn tó tẹ̀lé.
Àrò lè sáàpù yẹ́wì nìkan, ìwọ nìkan, jẹ́ kó rí ẹ.
Ìwọ tó ló fẹ́ gbàṣẹ Òṣùpá ṣe iṣẹ́ tó lọ fẹ́ Òṣùpá sófin rán ẹ.
Ọgbówó
Ó fẹ́ gbàṣẹ Pàṣùpà ṣe iṣẹ́ tó lọ fi rán Pàṣọ sófin rán ẹ. Ó fẹ́ gbàṣẹ Barrister ṣe iṣẹ́ tó lọ fi rán Bàrí sófin rán ẹ. Ọmọ ohun tánìkan ò mọ ohun mo máa nà bí Pàṣọ nínú olórin fújì o. Àná bí Òṣùpá sáré dán.
Bàbá ọba.
Àbáṣidó ọba aláṣàkáṣà orí. Mo máa nà bí Bàrúsátì kọ́ lọ́ba ní fọ̀rọ̀ kẹwọn. Àwọn tó jáde látara àwọn sàábé mi. Ìmísí ànábì òṣè fi wé ti sàwábà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn ẹ̀ tó tẹ̀lé.
Sọ̀rí elégbé bókù wọn nìkan.
Tó bá fẹ́ gbàjọba Pasuma, ìwọ náà lọ gba ìmísí lọ́gbà. Tó bá fẹ́ gbàjọ lọ gba ìmísí ẹ nímísí ẹ ṣe bí wèrè kiri. Oyin tààlà bí pa. Ayétanú pẹ̀lú ọ̀dàlẹ̀ àbàtẹ̀jẹ́ torí ìlara ọ̀rọ̀ wa kì í ṣe é kàn síra àwọn. Tí àwọn oníṣẹ́ ní bá dùn lówó rà. Ó ṣe bí òun gbà mí kí la fẹ́ ṣe sí ẹ̀ náà. Sọ́dọ̀ lẹ́tàánú pẹ̀lú ọ̀dàlẹ̀ àbàtẹ̀jẹ́ torí ìlara ọ̀rọ̀ wa kì í ṣe é kàn síra àwọn. Àfi ọ̀rọ̀ tá la bá pọ̀ ṣe sí tí ọba ṣòlóṣì tó ṣòṣì bí iṣẹ́. Aṣọ fún kò gbà kó lè ṣòṣì bí iṣẹ́. Àwọn tó yẹ ká tún sọ fún kó lè ṣòṣì bí iṣẹ́. Àwọn tó sọ fún wọn fi sílẹ̀ ó ṣòṣì lè rẹ̀ṣẹ̀ wo.
Sọ̀rí elégbè lọ́wọ́ òbí.
Òrà mi tó jata tó jata mi tó jata mi. Ọ̀rẹ́ mi tó jẹyọ tó jẹyọ mi tó jẹyọ mi. Tó jáde tó fi jata tó jata mi tó jata mi. Tó dẹ̀jẹ̀nu tó fi jẹyọ tó jẹyọ mi tó jẹyọ mi. Àmì báwa dáwọ́ ló fi bà mí jẹ́. Ajàpá ló lọ́kùnrin ló fi ń pẹ̀kú. Àbòbò ẹnu ọ̀sán o, ìyókò tá mi. Wọ́n ní kí n sọ fún sọ́jà kó bá bà mí. Lára lé mi ló máa bá. Mo lè ní kí n sọ. Àwọn tánìkan ò mọ̀, mo máa nà bí Pàṣọ nínú olórí fújì o. Àná bí Òṣùpá sáré dán bábà ọ̀rọ̀. Àbáṣidó ọba aláṣàkáṣà o. Mo máa nà bí Bàrúsátì kọ́lọ́mbà ní fọ̀rùn kẹ́wọ̀n. Àwọn tó jáde látara àwọn sàábé mi. Ìmísí ànábì òṣè fi wé ti sọ àbà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn tó tẹ̀lé.
Àrò lè sápò yẹ́wì ìwọ nìkan, ìwọ nìkan. Jẹ́ kọ́ rí ẹ.
Ìwọ tó lóun fẹ́ gbàṣẹ Òṣùpá ṣe iṣẹ́ tó lọ́n fẹ́ Òṣùpá sófin rán ẹ.
Ọgbọ́wọ́
Mo fẹ́ gbàṣẹ Pàṣùpà ṣe iṣẹ́ tó lọ́n fi rán Pàṣọ sófin rán ẹ. Mo fẹ́ gbàṣẹ Barrister ṣe iṣẹ́ tó lọ́n fi rán Bàrí sófin rán ẹ. Mo máa ń tánìkan ò mọ o, mo máa nà bí Pàṣọ nínú olórí fújì o. Àná bí Òṣùpá sáré dán. Àbáṣidó ọba aláṣàkáṣà orí. Mo máa nà bí Bàrúsátì kọ́ lọ́ba ní fọ̀rọ̀kẹ́ wọn. Àwọn tó jáde látara àwọn sàábé mi. Ìmísí ànábì ò ṣe fi wé ti sàwábà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn tó tẹ̀lé.
Sọ̀rí elégbé mọ́kù wọ́n nìkan.
Tó bá fẹ́ gbàjọba Pasuma, ìwọ náà lọ gba ìmísí lọ gbà. Tó bá fẹ́ gbàjọ lọ gba ìmísí ẹ ní ìmísí ẹ ṣe bí wèrè kiri. Oyin bàlá mi Pasuma o, oṣù wa. Mo máa ń tánìkan ò mọ̀ o, mo máa nà bí Pàṣọ nínú olórí fújì o. Àná bí Òṣùpá sáré dán bábà ọ̀rọ̀. Àbáṣidó ọba aláṣàkáṣà o. Mo máa nà bí Bàrúsátì kọ́ lọ́ba ní fọ̀rùn kẹ́wọ̀n. Àwọn tó jáde látara àwọn sàábé mi. Ìmísí ànábì ò ṣe fi wé ti sọ àbà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn tó tẹ̀lé.
Àrò lè sápò yẹ́wì ìwọ nìkan, ìwọ nìkan. Jẹ́ kọ́ rí ẹ.
Ìwọ tó lóun fẹ́ gbàṣẹ Òṣùpá ṣe iṣẹ́ tó lọ́n fẹ́ Òṣùpá sófin rán ẹ.
Ọgbọ́wọ́
Mo fẹ́ gbàṣẹ Pàṣùpà ṣe iṣẹ́ tó lọ́n fi rán Pàṣọ sófin rán ẹ. Mo fẹ́ gbàṣẹ Barrister ṣe iṣẹ́ tó lọ́n fi rán Bàrí sófin rán ẹ. Mo máa ń tánìkan ò mọ o, mo máa nà bí Pàṣọ nínú olórí fújì o. Àná bí Òṣùpá sáré dán. Àbáṣidó ọba aláṣàkáṣà orí. Mo máa nà bí Bàrúsátì kọ́ lọ́ba ní fọ̀rọ̀kẹ́ wọn. Àwọn tó jáde látara àwọn sàábé mi. Ìmísí ànábì ò ṣe fi wé ti sàwábà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn tó tẹ̀lé.
Sọ̀rí elégbé mọ́kù wọ́n nìkan.
Tó bá fẹ́ gbàjọba Pasuma, ìwọ náà lọ gba ìmísí lọ gbà. Tó bá fẹ́ gbàjọ lọ gba ìmísí ẹ ní ìmísí ẹ ṣe bí wèrè kiri. Oyin bàlá mi pa.